Will cover him. Above all things, Solomon in the Bible asked for wisdom. We pray for God's wisdom upon the new monarch in the name of Jesus Christ.
Adífá fún ìbà tí sọmọ Odùduwà. Ìbà bàbá, ìbà yèyé, ìbà olúwo, ìbà ojúgbọ̀nà, ìbà òkùtẹ̀ arósọmọgbàjá, ìbà àràbà nífẹ̀ẹ́, ìbà ọba Abímbọ́lá Akeem Ọ̀wọ́adé kìíní ẹlẹ́wù ẹ̀tù.
Kí dáadáa ọmọ pọ̀ sí lọ́yọ̀ọ́. Bàbá wa náà, Ọlọ́run bá ní lékún àlàáfíà wọn.
Ọba Abímbọ́lá Akeem Owoade to be the new Alaafin of Oyo. And on the 13th of January this year, I presented the certificate of office and the staff of office to our Kábíyèsí. So mo ti parí iṣẹ́ mi ní ìgbà yẹn. But today, officially, I want to present to the entire world the Alaafin of Oyo,
His Imperial Majesty. Hello.
Ọba Abímbọ́lá Owoade the first.
His Imperial.
Àwọn tí wọ́n bá láwọn ò gbọ́ àbí wọn ò tí ì rí ọ̀ tí wọ́n sì ń sá káàkiri kí wọ́n máa bọ̀ wá bá kábíyèsí ní ààfin. Kábíyèsí o.
Dúpẹ́ gan lọ́wọ́ yín. Wọ́n ní àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ọlọ́lá jùlọ, Gọ́vnà Ṣèyí Mákindé. Mo dúpẹ́ lọ́wọ́ wọn. Bí ọjọ́ yìí ṣe wá sí ìmúṣẹ kò ṣẹ̀yìn wọn. A dúpẹ́ lọ́wọ́ wọn fún gbogbo ipá tó ń ṣe náà. Ọlọ́run mọ̀ tẹ̀ sí wọn, Ọlọ́run mọ̀ tẹ̀ wọ́n síwájú. A dúpẹ́ lọ́wọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn Ọ̀yọ́mèsì dúró tọkàntọkàn ti ìlú Ọ̀yọ́, tí wọ́n nífẹ̀ẹ́ Ọ̀yọ́, tó ń dẹ̀ fẹ́ ìlọsíwájú ìlú Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ yín gidi gan ni. Mo dúpẹ́ lọ́wọ́ àwọn lọ́balọ́ba tí wọ́n wà ní ìjókòó báyìí. Ẹ ṣé gidi gan, ẹ kú àyẹ́sí. Ọlọ́run máa dúró ti ẹ̀yin náà.
First of all, let me tender the unreserved apology of the President, Commander-in-Chief of the Federal Armed Forces, Asiwaju Bola Ahmed Tinubu, for his inability to grace this occasion. He has asked me to tender this apology that his absence was not intentional, but he had to travel out of the country. That is why he has sent me home to represent him and deliver this message on this auspicious occasion. It is with immense joy and a deep sense of honor that I stand before you today on behalf of His Excellency, President Bola Ahmed Tinubu, GCFR, to witness and celebrate the coronation of a new custodian of the rich heritage of the ancient Oyo Kingdom, His Imperial Majesty Oba Abimbola Akeem Owoade The 46th Alaafin of Oyo. Before I go on, I say congratulations to you.
The day is finally here. You have waited, you have wondered at a point. Some of you may have asked, will it ever happen? Well, ó ti ṣẹlẹ̀ o, àbí kò tí ì ṣẹlẹ̀? Nínú agbo yìí, ẹ jọ̀ọ́, tá a bá rí ẹnìkan tí ó wá bá mi láti influence selection Aláàfin, mo fẹ́ kẹ́ni náà nawọ́ àbí kó bọ́ síta mi. There is nobody, no one. Actually, àwọn tó wá bá mi, gbogbo ẹni tí wọ́n ti torí ẹ̀ wá bá mi, Ifá ò mú wọn. Ẹni tí bá mú, tí Ọlọ́run fi àṣẹ sí i, tí ẹ̀yin èèyàn ìlú Ọ̀yọ́ tẹ́ ẹ fàṣẹ sí i, òun láti witness the coronation official ceremony today of His Imperial Majesty Ikú Bàbá Yèyé Ọba Abímbọ́lá Akeem Owoade the First as the 46th Aláàfin of Ọ̀yọ́. Ọ̀yọ́ Ilé, as we fondly refer to this ancient town, is one of the oldest civilizations of Yoruba history. So when they brought to me the first selection process, tí wọ́n láwọn ti mẹ́nìkan, tẹ́ni náà dẹ̀ lọ sórí rédíò tó lòun ní Aláàfin ilẹ̀. Mo wá ṣèwádìí, mo rí pé àwọn kan gbowó ni, and I asked myself and my conscience, is Aláàfin stool for sale? And I said no, I cannot defend it before my own maker. So what we've gathered to witness today, the coronation of Kábíyèsí Ọba Abímbọ́lá Owoade, by this singular act, we are reminded that even if some things happen and we are derailed, we will never lose our way. Yes, a lot happened since the last Alaafin joined his ancestors, leaving the throne to his fathers vacant for a while. But we're happy today that those issues have been resolved in the way our fathers would have liked it to be. And today, not only the people of Oyo-Ile, but the people of Oyo State, we can be proud again. We can be proud that we have a Kábíyèsí now that really represents the interest of our people and the interest of our ancestors. As I said on several occasions, when it comes to maintaining traditional institutions, this administration will maintain a spotless record of never interfering with the process. We will be there to see that due process is followed.
Will be impartial, will stand at the sideline, ensuring that rules are not broken, but never entering the field of play for one side or the other. So I want to say congratulations once again to the people of Oyo Kingdom. Your patience, your resilience have paid off, and this is why today has become a reality. Èmi àti kábíyèsí ìgbà tí à ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ just now, I said anytime mo bá ti fẹ́ sá kúrò nìbàdàn, Fáṣọlá ni mo máa ń wá. Fáṣọlá is just kò ní pé kẹ́ wá lọ máa dúró síbẹ̀ kẹ́ máa wò ó bóyá ṣé gómìnà ti dé. Ẹ máa sọ fún anytime mo bá fẹ́ wá sí Fáṣọlá bí màá ti máa sọ fún kábíyèsí náà. As I mentioned earlier, this ancient town is the custodian of rich history and tradition and will continue to play a pivotal role in the growth and development of our dear state. When we think of Oyo Kingdom, one of the first things that come to our mind is homecoming. We think of the important heritage site that we have here. We have the old Oyo National Park. Aláàfin Ṣàngó, ó ti jẹ níbi bẹ́ẹ̀ ni àbí bẹ́ẹ̀ kọ́? Well, in December 2023, UNESCO recognized the World Ṣàngó Festival domiciled here on the representative list of intangible cultural heritage of humanity. The first special agro-processing zone and Agricultural Transformation Center, ATC, as designated by the African Development Bank, is also here at Fashola. So as we celebrate culture and tourism this year during the International Tourism Summit, ITS Oyo State 2025, our attention will again be turned to Oyo Zone as we welcome visitors from across Nigeria and the world and showcase the heritage sites from this zone. I know Kabiyesi is a lover of tourism, so he will be happy with what he's hearing. So today is indeed the beginning of great things to come to this zone. Not just under this administration, but even well into the future. Because no matter what happens to us as humans, no one can take away our history. So this is a day for all of us, Yoruba, both at home and in diaspora, to rejoice. Let me use this opportunity as I round up to ask that Kabiyesi and the Oyomesi work to ensure that the traditions around the ascension of the Alaafin throne remain sacrosanct. Whatever needs to be done to protect the throne should be done so that the lacuna that we experienced this past years will never occur again. So gbogbo àwọn tó ń bínú, àwọn tí wọ́n ń lérí báwọn fẹ́ lọ sí court, kí wọ́n lọ bèrè lọ́wọ́ àwọn ará Èrúwà o. After almost over 20 years, court removed Eleruwa. They went through the process again. The same person náà ló tún ti dé bẹ́ẹ̀ sí as Eleruwa. So ẹni tó bá lọ sí court, don't go there and waste your time, waste our time. Ọlọ́run ti yàn fún wa, Ifá fọwọ́ sí i, Ọ̀yọ́ fọwọ́ sí i, Ọ̀yọ́ State fọwọ́ sí i, Ṣèyí Mákindé náà fọwọ́ sí i. So on behalf of the Oyo State government, the sons and daughters of Oyo Ile and the good people of Oyo State, we wish His Imperial Majesty a long, peaceful, and successful reign. May Oyo Kingdom experience unrivaled development, peace, and tranquility during Kábíyèsí's reign. Kádé pẹ́ lórí, kí bàtà pẹ́ lẹ́sẹ̀. Ìgbà yẹn á tù wá lára o. Kábíyèsí o, thank you and God bless you.